Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, ẹ sì kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ tí ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ṣáájú kẹ́ ẹ tó gbọ́ ìròyìn àgbáyé eléyìí tó ń dé sí etí ìgbọ́yín náà, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Tinubu di alága àjọ ECOWAS. Ilé-ẹjọ́ paláṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àfihàn bí owó tó jẹ́ bílíọ̀nù 5 dọ́là tí wọ́n rí gbà nínú owó eléyìí tí Abacha tó ṣe ní ìṣekúṣe. Ìròyìn okòwò: iná ọmọ rárá bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ ní ọjà Àbá. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè Gabon Ali Bongo kéde wípé sáà mẹ́ta ni òun máa lò nípò ààrẹ náà. Ìròyìn eré ìdárayá: ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́gbá sókè tí wọ́n jẹ́ obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà jáwé olúborí nínú ìdíje tí àwọn ọjọ́ orí wọn jẹ́ ọdún 21. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn àgbáyé náà yóò máa dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àgbáyé náà ló ń dé sí etí ìgbọ́yín báyìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti yàn báyìí gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní agbègbè ilẹ̀ adúláwọ̀, ìyẹn Chairman, Economic Community of West African States, ECOWAS. Eléyìí ni wọ́n kéde rẹ̀ níbi ìpàdé àpapọ̀ àjọ ECOWAS náà tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta irú ẹ̀, 63rd, eléyìí tó wáyé ní àná ọjọ́ Àìkú Sunday ní orílẹ̀-èdè ní Bissau tí ṣe olúùlú ìpínlẹ̀ orílẹ̀-èdè Guinea Bissau. Lẹ́yìn tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu fi alága di alága àjọ ECOWAS náà tán, lákòókò tó ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé ètò ààbò tí kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti àwọn ìpèníjà eléyìí tí àwọn ìpèníjà àti ìdojúkọ eléyìí tí àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ tí wọ́n máa ń dojúkọ ó pẹ̀lú máa ń mú àwọn orílẹ̀-èdè náà fà sẹ́yìn, tí kìí sì jẹ́ kí ìmúdàgbàsókè kó wà láwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ náà. Aláṣẹ Tinubu wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ pátápátá àti gbogbo àwọn èèyàn wọn kí àwọn àlá wọn gbogbo tó jẹ́ rere kó lè wá sí ìmúṣẹ ní gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Service, DSS, ti sọ pé àwọn ò lọ́kọ́lù iléeṣẹ́ àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti àwọn ìwà eléyìí tó jọ mọ́ ìwà bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí o, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, àti àjọ tó ń ṣe àkọsílẹ̀ dúkìá àwọn tí wọ́n ń ṣe ìjọba lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí Code of Conduct Bureau, CCB. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà sọ pé àwọn ò kó ìwé kankan kúrò lọ́dọ̀ àwọn iléeṣẹ́ méjèèjì yìí o, ìyẹn ICPC àti CCB. Àná ọjọ́ Àìkú Sunday ni àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi ọ̀rọ̀ náà léde gba ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Peter Afunanya, tí Peter sì sọ pé gbogbo àwọn nǹkan tí àwọn kan tí wọ́n ń sọ káàkiri wípé àwọn ṣe, tó sì jẹ́ wípé àwọn ò ṣe àwọn nǹkan wọ̀nyí, ìròyìn ẹlẹ́jẹ̀ Gbáà ní gbogbo ẹ̀ léyìí tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń sọ pé àwọn ṣe eléyìí ṣe tọ̀hún, kò sí nǹkan tó jọ eléyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ti yọ àwọn ọ̀gá ọlọ́pàá méje kan kúrò nípò látàrí ìwà àìbójúmu àti lílo ipò wọn ní ìlòkulò. Agbẹnusọ fún iléeṣẹ́ àwọn ọlọ́pàá náà, Ikechukwu Ani, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday, léyìí tó sọ wípé àwọn ìgbìmọ̀ 21 ni wọ́n panupọ̀ ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà, eléyìí tí adájọ́ Clara Ògúnbíyì tó léwájú wọn kúrò lórúkọ alága ìgbìmọ̀ ìṣàkóso náà, ìyẹn Solomon Arase. Lẹ́yìn àwọn méje tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ náà, wọ́n tún dín ipò àwọn mẹ́sàn-án mìíràn kù pẹ̀lú ẹnìkan tó jẹ́ ọ̀gá ọlọ́pàá. Ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà ní Àbújá ti pa láṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àfihàn bí wọ́n ṣe ná owó tó tó bíi bílíọ̀nù 5 dọ́là, $5 billion, eléyìí tí wọ́n rí gbà lára àwọn owó tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, olóògbé Ọ̀gágun Sani Abacha. Adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ló pa àṣẹ yìí lọ́sẹ̀ tó kọjá lákòókò tó ń ṣe ìdájọ́ ìgbòmìnira ìfitónilétí ti àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọrọ̀ ajé àti ìjábọ̀ àkànṣe iṣẹ́, Socio-Economic Rights and Accountability Project, SERAP. Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ ṣe àfihàn bí wọ́n ṣe ná owó náà àti bí owó náà bó ṣe rìn sí. Níbi tí àjọ SERAP náà ti ń pa láṣẹ fún ààrẹ orílẹ̀-èdè yìí, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti ṣe àfihàn bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́ ní pàtó, eléyìí tí wọ́n rí gbà padà lára àwọn owó eléyìí tí Ọ̀gágun Sani Abacha náà tó ṣe ní ìṣekúṣe. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ́ ti ń gbọ́ wá kedere. Àjọ tó ń gbógun ti ìwà gbígbé oògùn olóró àti lílo oògùn olóró lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, NDLEA, náà ni wọ́n ti sọ pé àwọn ti rọ́wọ́ tó àwọn òṣìṣẹ́ ilé ìjọsìn méjì kan léyìí tí àwọn rọ́wọ́ tó wọn ní ìpínlẹ̀ Ògùn fún ẹ̀sùn gbígbé oògùn olóró. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ NDLEA náà ló fi eléyìí léde ní àná ọjọ́ Àìkú Sunday, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, tó sì sọ pé àwọn méjì tí wọ́n jẹ́ afurasí náà tí wọ́n mú fún gbígbé oògùn olóró náà ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ilé ìjọsìn eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Christ Mercyland Deliverance Ministries, eléyìí tó wà ní ìpínlẹ̀ Delta, léyìí tó sì sọ pé àwọn méjèèjì yìí náà ni wọ́n mú fún wípé wọ́n ń ṣe oògùn olóró eléyìí tí kò bójúmu jáde ní ìpínlẹ̀ Ògùn. Babafẹ́mi tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí méjèèjì yìí náà ní orúkọ wọn ń jẹ́ Adéwálé Ayẹni àti Èbípà Kébìnà Apil, eléyìí tí wọ́n rọ́wọ́ tó àwọn méjèèjì yìí pẹ̀lú àwọn mẹ́rin mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún gbé òṣùbà ràbàǹdẹ̀ gbóríyìn fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, fún bí ó ṣe ṣe ìgbélárugẹ ìpínlẹ̀ Ògùn àti bí ó ṣe fi orúkọ ìpínlẹ̀ Ògùn jẹ́ ní rere lákòókò ìṣàkóso eléyìí tó kọjá lọ lábẹ́ ìṣàkóso aláṣẹ Muhammadu Buhari. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló gbé òṣùbà ràbàǹdẹ̀ gbóríyìn yìí fún Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò níbi ìsìn àkànṣe ìdúpẹ́ eléyìí tó wáyé láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, eléyìí tí wọ́n ṣe ètò rẹ̀ fún Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní Ìkẹ́nnẹ́, léyìí tí àwọn àjọ àgbáríjọ ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Ìkẹ́nnẹ́ Development Association tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà.
Ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò àti ìròyìn eré ìdárayá òun náà lẹ́ọ̀ máa ní àǹfààní láti gbọ́. Ẹ kú ìkàlẹ̀, ẹ má tí ì yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn okòwò. Iná ọmọ rárá mà ṣọṣẹ́ bẹ́ẹ̀ lójú ọ̀pọ̀lọpọ̀ dúkìá eléyìí tí owó rẹ̀ tó ń lọ bí bílíọ̀nù 3 náírà, over ₦3 billion náà ni àwọn dúkìá tí iná ọmọ rárá náà tó bàjẹ́ ní ọjà tó wà ní Aba ní ìpínlẹ̀ Abia ní alẹ́ ọjọ́ Sátidé tó kọjá. Iná ọmọ rárá yìí ló jẹ́ pé àwọn ilé ìtajà tó tó bíi 30, 30 shops ní iná náà ló ti ṣọṣẹ́ ní ọjà Aba ọ̀hún, léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà náà ló wà nínú ilé àwọn ilé ìtajà yìí, tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ alága ẹ̀ka ibi tí iná náà tó ti ṣọṣẹ́, ìyẹn Ugochukwu Nwachukwu, ló sọ fún àwọn oníròyìn ní àná ọjọ́ Àìkú Sunday wípé ilé ìtajà eléyìí tí iná náà tó ti ṣọṣẹ́ ló fẹ́ tó àwọn èèyàn 500 tí wọ́n ṣiṣẹ́ ní àwọn ilé ìtajà tí iná náà tó ti ṣọṣẹ́. Nwachukwu sọ pé iná lẹ́yìn wákàtí kan tí iná yìí tó bẹ̀rẹ̀ ní àwọn iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Abia ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, kó tó wá di wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí iná náà pa. Ìròyìn ilẹ̀ òkèrè. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Gabon, ìyẹn Ali Bongo Ondimba náà ló ti sọ ní àná ọjọ́ Àìkú Sunday wípé bí òun ṣe wà yìí, òun yóò lo sáà kẹta nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Gabon náà. Ali Bongo Ondimba ló jẹ́ ẹni ọdún 64 tó sì sọ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrò ní ìgbà tó ń sọ̀rọ̀ lánàá ní ọjọ́ Àìkú Sunday tó gba ojú òpó ìkànsíra ẹni ti ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ léyìí tó sọ wípé bí òun ṣe wà yìí o, òun yóò rí dájú wípé òun lo sáà mẹ́ta kí òun tó kúrò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Gabon. Bongo ló gba ìjọba lọ́wọ́ bàbá ẹ̀ eléyìí tí òun jẹ́ Omar Bongo Ondimba léyìí ní ọdún 2009 nígbà tó wà ní léyìí tí ó jẹ́ pé bàbá náà ọdún 41 ni bàbá náà lòun náà fi ṣe ìjọba ní orílẹ̀-èdè Gabon tó ṣe ààrẹ kó tó di wípé Ali Bongo ó gbà á ní ọdún 2009, tó sì ń sọ pé ní báyìí òun ò tí ì ṣetán láti kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Gabon. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù lóbìnrin fún eléyìí bọ́ọ̀lù aláfọwọ́gbásókè eléyìí tí a mọ̀ sí volleyball náà ló jẹ́ pé wọ́n ti gbọ́n ewúro sí àwọn ikọ̀ obìnrin ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́gbásókè náà ní Mali ni wọ́n ti nà wọ́n, léyìí tó sì jẹ́ kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin aláfọwọ́gbásókè náà kí wọ́n jáwé olúborí nínú ìdíje ti ilẹ̀ adúláwọ̀ tí àwọn ọjọ́ orí wọn tí wọ́n wà ní abẹ́ ọdún 21, Africa Under 21 Nations Women Volleyball Championship eléyìí tí wọ́n pè ní Zone 3, eléyìí tó wáyé ní orílẹ̀-èdè Niger Republic. Kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Tinubu di alága àjọ ECOWAS. Ilé-ẹjọ́ pa láṣẹ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Láti ṣe àfihàn bí owó tó tó bí bílíọ̀nù 5 dọ́là tí wọ́n rí gbà nínú owó tí Abacha tó ṣe ní ìṣekúṣe. Ìròyìn okòwò: iná ọmọ rárá bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ṣẹlẹ̀ ní ọjà Àbá. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè Gabon Ali Bongo kéde wípé sáà 3 ni òun máa lò nípò ààrẹ náà. Ìròyìn eré ìdárayá: Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfọwọ́gbásókè lóbìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà jáwé olúborí nínú ìdíje tí àwọn ọjọ́ orí wọn tó jẹ́ ọdún 21. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní la rí, kò sí ẹ̀dá tó mọ̀la, bẹ́ẹ̀ àríṣe làríkà. Ohun tó bá ṣe lénìí, òun náà láòròyìn rẹ̀ lẹ́yìn wọ̀ọ̀la tó bá lọ tán. Bó o ṣe rè, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe lódì kejì rẹ̀, ò ní di ẹni gbàgbé. Rere ní kó rí dájú wípé o yàn láàyò láti máa ṣe ní ìgbà gbogbo. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Àjíbọ́lá tó ṣe àkójọpọ̀ ìròyìn àgbáyé, òun àti pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn náà. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn náà wá sí tí gbọ̀yìn. Ẹ̀kú ìkàlẹ̀.